الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a kí Ọlọ́run, a kan sáárá sí Ọlọ́run, ọba tó yinra rẹ̀ tó ní kulla yawmin huwa fi sha'nin, ọba tí ń bẹnu sí ní gbogbo ìgbà, ọba tó já sí wípé la ta'khuzuhu sinatun wala nawmun lahu, ọba tí kò tó gbérí bèlèǹtàsí oorun, ògbé ògbé Ọlọ́run ọba rí bèlèǹtàsí oorun. Anabi Musa aleyhi salatu wa salam ó béèrè lọ́dọ̀ Ọlọ́run bọ́lọ́run ti gbé ayé lọ́wọ́. Ọlọ́run wá sọ fún Musa pé ọ̀dà kò burú nítorí béèrè yìí, nítorí ìyá Musa lẹ́nu bọ́lọ́run tí ń mójútó ayé tí ó dàrú tí ò yíyẹ, tílẹ̀ ń sú tílẹ̀ ń mọ́ tọ́sánsan tó rú ń ru. Ọlọ́wọ́ ní rẹ̀ Musa, wọn náà ó gbé nǹkan méjì lọ́wọ́ tí kan ò sì gbọ́dọ̀ bọ́ ń bẹ̀, nítorí pé ìyá Musa lẹ́nu pé Ọlọ́run ò tó gbé rí ìbẹ̀lẹ̀ ta sí oorun. Ọlọ́run wá fún Musa níṣẹ́ yìí, Musa ṣe ó gbé àwọn nǹkan méjèèjì lọ́wọ́. Nígbà tó yá, tọ́nu bá fẹ́ kún ń tagìrì, tọ́nu bá fẹ́ kún ń tagìrì. Nígbà tó yá, wọn lóorun ní gbàtọwọ́ ọmọdé. Mo béèrè ṣé kìí gbàtọwọ́ àgbàlagbà náà ni? Wàláhì yọ gbà. Nígbà ó débi tí ó dé àfà jẹjẹrẹ tọmọlé lọ́wọ́ o. Nígbà wa tají, Ọlọ́run ní bó ló ti rí. Ó ní tọ orun gbé òun lọ́nà ni àwọn kìnìún fi jábọ̀. Ọlọ́run níbi tí sánmà àti ilẹ̀ ti rí nù lọ́dọ̀ tòun Ọlọ́run, bóun bá tó gbé nǹkan ó dàrú. Allahu Akbar. Àkí Ọlọ́run ọba tí kìí tó gbé bèlèǹta sí oorun. Ọlọ́run mọ́ wọ̀ wá ràn o, mọ́ dá ẹyẹ wa kalẹ̀ fọmọ aráyé ṣe o. Lẹ́yìn ọpẹ́ ayé Ànábì wa Muhammad, Ọlọ́run bó ti ń kẹ́ Muhammad ni ó sì máa kẹ́ wa, bó ti ń kẹ́ Muhammad ni kó sì máa kẹ́ wa. À ń bẹ̀ ọ́ ní Ọlọ́run, àní bó ti ń kẹ́ Muhammad ni ó sì máa kẹ́ wa. Ọlọ́run bó ti ń kẹ́ Muhammad ni kó sì máa kẹ́ wa. Àwa gbà fún, àwa tẹ̀lé Ànábì Muhammad, àwa gbà fún, àwa tẹ̀lé bàbá Fatimata. Bó ti ń kẹ́ Muhammad ni kó sì máa kẹ́ wa, bó ti ń kẹ́ Muhammad ni ó sì máa kẹ́ wa, bó ti ń kẹ́ Muhammad ni kó sì máa kẹ́ wa. Àní bó ti ń kẹ́ Muhammad ni ó sì máa kẹ́ wa. Ọlọ́run bó ti ń kẹ́ Muhammad ni kó sì máa kẹ́ wa. Àwa gbà fún, àwa tẹ̀lé Ànábì Muhammad, àwa gbà fún, àwa tẹ̀lé bàbá Fatimata. Bó ti ń kẹ́ Muhammad ni kó sì máa kẹ́ wa. Ọlọ́run, ọlọ́mọ yọ wálẹ̀ láìkẹ́. Mọ́ yọ àwọn òkú wa náà lẹ̀ láìkẹ́, àwọn àlùfáà wa, àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn ọmọ wa tí wọ́n ti lọ. Gbogbo àwọn onísábàbí ire nínú ayé wa, Kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Tọ́ lẹ́yìn yíyan nábì, gbogbo àwọn tá a láǹfààní àti máa wo Sunna TV ní dásìkò yìí, mo kí wa ní oko Islam, oko àdúrà, oko tá a padà kíra wa nílé ìdẹ̀ra tá ń jẹ̀ràn rẹ̀ ni. Àfà oko tó yáàyì, oko tó pé, oko tá a kíra ẹni tá a tún gba dárájà. Wọn náà ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Akíwa ní oko àlùbáríkà yìí lọ́jọ́ tòní. Gbogbo ẹ̀yin tá a jọ láǹfààní àtijọ́ máa wo ara wa tẹ́ ń wo àwòrán yìí lórí Sunna TV dédé àsìkò yìí, ìtàtúnbára wa sọ òun náà ní Adhkaru Nabawi, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad. Nítorí wípé ìrántí Olúwa mi làgbà orí, ìrántí Olúwa mi làgbà orí, àní ìrántí Olúwa mi làgbà orí, ìrántí Olúwa mi làgbà orí. Bá a náwó, bá a ní, kásà máa rántí. Bá a kọ́lé, bá a kọ́, ká máa rántí. Bá a bímọ, bá a bí, ká máa rántí. Bá a lọ́kọ, bá ò ní, ká máa rántí. Bá a láya, bá ò ní, ká máa rántí. Bá a hàn, bá ò hàn, ká máa rántí. Ìrántí Olúwa mi làgbà orí. Ìrántí Ọlọ́run làgbà. Á tẹ̀síwájú lórí ìrántí Ọlọ́run. Tọ́ nígbà tí a bá lọ, tá a bá darí dé láti wọlé, alámọ̀ọ́mọ́ bùn wá láti gàrkà. Nígbà bá fẹ́ wọlé, kí ló ní a wí? Bisimilahi walajina wa bisimilahi kharajina wa ala Allahi rabbina tawakkalina. Àdúrà tá a ṣe nù nígbà tí a bá lọ bìkan, tá a dé, tá a fẹ́ wọlé wa. Ẹ gbọ́: bisimilahi walajina wa bisimilahi kharajina wa ala Allahi rabbina tawakkalna. Lẹ́yìn gbólóhùn ni a sálámà fi wọlé. Yálà èèyàn ń bẹ́nu lé ni, kò séèyàn ń bẹ ní, súnà náà máa ń fẹ́ ká wọlé lẹ́yìn tí ó sálámà pẹ̀lú gbólóhùn asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àwọn ẹ̀mí àìrí kan bẹnu lé mẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni ètò wọn tá a wí ni wípé pẹ̀lú orúkọ Ọlọ́run la fi jáde lọ lónìí, pẹ̀lú orúkọ Ọlọ́run náà la tún fi ń darí dé, la fi ń wọlé yìí. Àlẹ́ ni agbára lé bí ọ̀sán lọ́hùn Ọlọ́run rẹ láfẹ̀yìntì. Ká sì máa mọ̀ pé gbogbo ẹni jáde kọ́nà ní padà láǹfààní àti wọlé. Wàláhì alazim. Ọlọ́run kó wá ti jáde lónìí àbí Ọlọ́run jẹ́ láǹfààní àti jáde padà wọlé wa láyọ̀ àti ìdùnnú. Káwá lọ níbi ńgbà àbá wọnú mọ́ṣáláṣí látọ̀dọ̀ àná Muhammad náà ni o. Ẹ wá gba bẹ́lẹ́njà yìí nígbà tá a bá fẹ́ wọnú mọ́ṣáláṣí: bisimilahi wasalaatu wasalaamu ala rasulillahi, allahumma iftahali abwaaba rahmatika. N ta àwọn fi wọnú mọ́ṣáláṣí nù. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: bisimilahi wasalaatu wasalaamu ala rasulillahi, allahumma iftahali abwaaba rahmatika. N ta àwọn fi wọnú mọ́ṣáláṣí nù. Tí a bá wọnú mọ́ṣáláṣí nì, tí wọ́n bá ti gbérun dúró, ọmọ ìyá mi gbọ́ mi dáadáa, ọlọ́kọ̀ àfa, tí wọ́n bá ti gbérun dúró, ò ní náfìlà kankan tó fẹ́ yàn mọ́. Wọ́n ti gbérun ọ̀ràn yẹn dúró, wọ́n kí lọ́wọ́, wọ́n tún wá dúró yẹn náfìlà kan àyè ọ̀dà mọ́ sí bẹ́ẹ̀. Á jọ ìwọ̀n lórí irun tí wọ́n ń kí ni, á darapọ̀ mọ́ wọn lórí irun ni. Bí rákà kan bá bọ́ fún wa àbí méjì, tí wọ́n bá sálámà, á padà dá ń tó bọ́ fún wa ní padà. Ṣùgbọ́n lómi yóò lòun ní náfìlà kan tó ń mọ́ yàn. Wọ́n kírun ẹ̀ ọ̀kan, yóò dá náfìlà alẹ́, yóò máa yàn èyí ọ̀dá o. Tá a bá wá dénú mọ́sálásí tí ì ṣe pé wọ́n ti gbérun dúró, á yàn náfìlà méjì ó kéré pátákì rárá láti fi ṣe kíni, láti fi kí mọ́sálásí. Látọ̀rọ̀ àná Muhammad náà ni. Ànábì ní ẹnikẹ́ni nínú yín ò gbọ́dọ̀ wọnú mọ́sálásí kó tó di pé ó jòkó ń bẹ̀ ń kó yàn náfìlà méjì kó fi kí mọ́sálásí. Tá a bá ti wá gbérun dúró, Ànábì ó sọ fún wọn pé tẹ́ bá ti ń kírun ọ̀rọ̀ yẹn, kó tún dáná fìlà kan lẹ̀kọ́ ọmọ yẹn. Má ṣe bẹ́ẹ̀ o.
Tó tá a bá kírun kò sí àṣà jáde kó nu mọ́sálásí. Nígbà a bá jáde nu mọ́sálásí, kí là tún wí? Ó sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa sàlékún ìkẹ́ àti ìgẹ̀ ànábì. Nígbà tá a bá jáde nu mọ́sálásí, ẹ gbọ́: bisimilahi wasalaatu wasalaamu ala rasulillahi, allahumma inni as'aluka min fadlika, allahumma i'simuni mina shaitan rajim. Ìta wí ní jíjáde inú mọ́sálásí nù, ẹ̀tún bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí. Bisimilahi wasalaatu wasalaamu ala rasulillahi, allahumma inni as'aluka min fadlika, allahumma i'simuni mina shaitan rajim. Ìta wí fi jáde inú mọ́sálásí nù. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú àwọn adhkar tójú ọjọ́rọ̀ ìrọ̀lẹ́, àwọn adhkar ti masa ti ìrọ̀lẹ́: Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilaykal masir. Ẹ gbọ́, nínú àwọn adhkar ìrọ̀lẹ́ àṣálẹ́, wèjà yìí bí ẹsẹ̀ igun ṣùà ìrọ̀lẹ́ náà ni àbí ọ̀hán. Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilaykal masir. Ilẹ̀ yìí rọ̀ pẹ̀lú orúkọ rẹ Ọlọ́run, pẹ̀lú rẹ Ọlọ́run náà ni ìwọ náà lọ dáàbò bò wá títí ilẹ̀ yìí tún rọ̀ bá wa. Pẹ̀lú orúkọ rẹ náà ni ilẹ̀ fi mọ́ bá wa tẹ́lẹ̀. Pẹ̀lú orúkọ rẹ náà la fi ń sẹ̀mí. Pẹ̀lú orúkọ rẹ náà la fi jáde láyé. Ọ̀dọ̀ rẹ là ń bọ̀, ọ̀dọ̀ Ọlọ́run la bọ̀. Lẹ́yìn náà, nínú àwọn adhkar, Allahumma anta rabbi. Eléyìí sayyidul istighfar nù, olórí títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ gbìyànjú, ẹ jẹ́ akọ kámẹ́. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abuduka wa ana ala ahadika wa wa'adika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Ẹ̀tún bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí i, olórí títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abuduka wa ana ala ahadika wa wa'adika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bini'matika alayya wa abu'u bizambi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Ń wí lẹ́lẹ́kẹta kí ẹ dè mọ́lẹ̀ dáadáa. Sayyidul istighfar, olórí títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Wàláhì, látọ̀dọ̀ àná Muhammad ni o, kì í ṣe látọ̀dọ̀ tèmi tálẹ̀ mi o. Ẹ gbọ́ dáadáa. Allahumma sẹ́tí ń gbọ́ tọ́. Allahumma, ẹ̀yin tí ń kálẹ̀ ẹ̀ka rẹ̀ lẹ́yìn. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abuduka wa ana ala ahadika wa wa'adika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu Abu'u laka bi ni'matika alayya wa abu'u bi zambi faghfirli fa innahu la yaghfiru zunuba illa anta. Ọlọ́run ó yááfì ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ó forí ẹ̀ṣẹ̀ wa jì wá. Kékeré ẹ̀ṣẹ̀, ńlá ẹ̀ṣẹ̀, Ọlọ́run kó yááfì wa. Ṣé wọn náà ṣetán láti ronú pìwàdà? So o ṣetán láti túbá? O ṣetán láti fẹ̀ṣẹ̀ lẹ̀? Nítorí ẹ̀ṣẹ̀ ò ní jẹ́ ọ̀rọ̀ náà lọ. Nínú àwọn àdìkáàrì ojú ọjọ́ rọ̀, ẹ tún gba eléyìí náà. Amsayna wa amsa almulku lillahi walhamdulillahi la ilaha illallahu wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Rabbi as'aluka khayra ma fi hazihi laylati wa khayra ma ba'daha wa a'udhu bika min sharri hazihi laylati wa sharri ma ba'daha. Rabbi a'udhu bika minal kasali wa su'il kibari. Rabbi a'udhu bika min adhabin fin nari wa adhabin fil qabri. Oh, sallallahu alayhi wa sallam. Àdúrà tó nù. Aburú tí ń bẹ nú òru ò ní pín bẹ. Eré bẹ̀ lọ́lọ́run ó sì ń tiẹ̀. Eré bẹ̀ lọ́lọ́run ó sì ń tèmi rẹ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Tó nígbà tá a bá lọ sùn lálẹ́, ó ní bá a ti lọ sùn o. Ó ní bá a ti lọ sùn lálẹ́ o. Mọ̀rọ̀ wá, ẹjẹ́ á máa bẹ́nu odi àlùwàlá. Kọ́dà obìnrin tí ń ṣe nǹkan àládà lọ́wọ́, lọ ṣàlùwàlá kó tó di pọ́ lọ sórí ibùsùn lọ sùn. Obìnrin tẹ́jẹ̀ bí máa ń bẹ lára rẹ̀, lọ ṣàlùwàlá. Ẹ fi kọ́ àwọn ọmọ wa kéékèèké yìí náà. Kékeré ní màlẹ́ tí kọ́ ọmọ ẹlẹ́sìn fa. Ẹ fi kọ́ wọn kí a lọ ṣàlùwàlá. Nígbà àmọ̀pá ti ṣe bùṣe oorun lọ́kàn tá a fẹ́ lọ sùn, ẹ jẹ́ àrẹ lọ ṣàlùwàlá. Nígbà bá ṣàlùwàlá bó ṣe ta lórí ibùsùn wa, Ànábì ní ká mú etí aṣọ wa ká fi gbọ̀n ibùsùn ni, ká tó gbọ̀n dáadáa. Yálà orí ẹní ni, orí rọ́ọ̀gì ni, orí kìnnìkan ni, orí kápẹ́tì ni, orí tàbí ìtẹ́ ńlá látàntẹ́ ni, àbórí mátíráàsì náà ni, àbí ẹ ti tẹ́ dírásì orí ibùsùn ni, ẹ tún ibùsùn ni gbọ̀n dáadáa, ẹ tún ṣe. Ẹ gbọ́, àní bẹ́ẹ̀ sì ti wà lórí ẹ̀, ẹ tún gbọ̀n dáadáa. So nígbà yẹn wá ṣe yún ní ibùsẹ̀, kí lẹ́ ṣe? Ẹ tẹ́wọ́ méjèèjì báyìí, ẹ fẹ́ atẹ́gùn sínú ẹ̀ fún ẹ. Wàláyà náà Muhammad lónìí, òun ló gùn wá. Ẹ bá fàtẹ́gùn sọ́wọ́ báyìí, ẹ wá ka kúlù hu Allah. Bẹ́ẹ̀ tí ń ka gbogbo atẹ́gùn tí ń jáde lẹ́nu yín, gáàsì ni yóò máa wọnú àtẹ́wọ́ ni. Ẹ ṣe bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahadun, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kul a'udhu birabbil falaq min sharri ma khalaqa wa min sharri gasikin iza waqaba wa min sharri nafathati fil uqadi wa min sharri hasidin iza hasada. Bisimilahi rahman rahim. Kul a'udhu birabbin nasi, malikin nasi, ilahin nasi, min sharril waswasil khannasi alladhi yuwaswisu fi sudurin nasi minal jinnati wan nas. Ẹ wá fi ọwọ́ náà ra gbogbo ibi tọ́wọ́ náà bá dé lára. Bẹ́ẹ̀ tí ń wò mí nì. Ẹ fi ọwọ́ náà ra gbogbo ara títí lọ dé ẹsẹ̀. Ẹ jẹ́ n sí fìlà mi kó lè yé yín dáadáa. Masha Allah. Bẹ́ẹ̀ ti kà á sí bó ṣe nì. Ẹ fi ọwọ́ náà ra gbogbo ibi tọ́wọ́ náà dé lára, bẹ̀rẹ̀ látòrí títí lọ dé ẹsẹ̀, gbogbo ẹ̀yìn yẹn fọwọ́ pa. Ẹ ṣe lẹ́lẹ́kọ̀ọ́kọ́ bẹ́ẹ̀, ẹ tún ṣe lẹ́lẹ́kejì. Ẹ fàtẹ́gùn sátẹ̀wọ́ nìyẹn, ṣẹ́ ń wò mí?
Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kul a'udhu birabbil falaq min sharri ma khalaqa wa min sharri ghasiqin idha waqaba wa min sharri nafathati fil uqadi wa min sharri hasidin idha hasada. Bisimilahi rahman rahim. Kul a'udhu birabbin nasi, malikin nasi, ilahin nasi, min sharri alwaswasi alkhannasi alladhi yuwaswisu fi sudurin nasi minal jinnati wan nas. Ẹ tún fẹ́ wọn nara gbogbo ibi tí wọ́n náà bá dé lára. Bẹ́ẹ̀ tí ń wò mí ni. Títí lọ dé ẹsẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ tún ṣe lẹ́lẹ́kẹta, ẹ tún fatẹ́kùn bẹ́ẹ̀. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul a'udhu birabbil falaq min sharri ma khalaqa wa min sharri ghasikin idha waqaba wa min sharri nafathati fil uqadi wa min sharri hasidin idha hasada. Bisimilahi rahman rahim. Qul a'udhu birabbin nasi, malikin nasi, ilahin nasi, min sharri alwaswasi alkhannasi alladhi yuwaswisu fi sudurin nasi minal jinnati wan nas. Ẹ tún fi wọ́n nira gbogbo ibi tí wọ́n bá dé lára títí lọ dé ẹsẹ̀. Bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ mẹ́ta ẹ̀mẹ́ta nù má dàá gbọ́ o. Naam. Nígbà bá wá sí inú ibùsẹ̀, á wá fi ẹ̀gbẹ́ ọ̀tún wa lé ibùsùn wa. Ẹ á fi ẹ̀gbẹ́ ọ̀tún wa lé ibùsùn wa pẹ̀lú gbólóhùn wo? Bismika Allahumma amutu wa ahya. Mi ń sẹ́nu dédé síbi ní àyín láàrin yìí, yín tó padà tẹ̀ wájú ní kọ̀pẹ́kọ̀pẹ́ pẹ̀lú ògo títọ́ náà. Ǹjẹ́ Azkar Nabawi bá a ti lọ sùnù látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Mo bẹ̀ lọ́n fáwọn olóòtú iléeṣẹ́ yìí lẹ́ẹ̀kan sí, Ọlọ́run má padà lẹ́yìn yín o. Gbogbo ń tá a jọ ń ṣe yìí, Ọlọ́run jẹ́ bá ń bí ó ti lérè níwájú Ọlọ́run. Má jẹsẹ̀ wọ́n kú dànù bí èlùbọ́, má sọ di haba manthura lọ́jọ́ àlùkìyámà. Ọlọ́run já jábọ̀ iṣẹ́ sílé ìdẹ̀ra ọgbà àlìjẹ́nà. Bákan náà gbogbo àwọn tí ń náwó tí gbogbo ẹ fi ń ti ń lọ ní gbogbo ẹ lẹ́sẹẹsẹ létòlétò, Ọlọ́run iná ò ní tán owó tiyín náà. Ẹ lálùkìyámà ẹ ní kábàámà kílẹ̀ náà fún àbámà rẹ̀ lájọ wá kó, nítorí pé ọ̀kanu méjì náà lẹ́yìn kò. Inú kí ẹnìkan kábàámà pé nbá ti mọ̀ kí n má ṣe, àbí kọ́ kábàámà pé nbá sì mọ̀ kí n ṣe jù báyìí lọ. Ọlọ́run jájọ kábàámà rẹ̀. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. سلام عليكم، سلام عليكم، وفي ذكري سلام سلامة، وفي مؤمن أمن لنا يوم نلقاه، وفي مؤمن أمن لنا يوم نلقاه. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó tó fún wa láǹfààní àti ṣe gàba àti tẹ̀síwájú, ní tìtorí wípé ẹ̀mí ìṣẹ́gun jẹ́ ti ń ṣiṣẹ́ lọ o, ẹ jẹ́ á ṣe dáadáa o. Ẹ gbọ́ àfàtọ̀hún ó ní àlefin ló yabukọ́ zamana ba'da fa'ilihi wa sahibul fi'li tahtal ardi madfunu. Ó lẹ́mìí ṣẹ́gun jẹni tí ń ṣiṣẹ́ lọ, ẹni ṣiṣẹ́ ti ṣiṣẹ́ kalẹ̀, ó ti lọ, ó ti ń bẹ lábẹ́ ilẹ̀, ó ti kẹfun sínú kòtò. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tó ṣe ó tún sẹ̀mí láyé. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ bá ṣe dáadáa. Al-khayru yabqa zamana ba'da fa'ilihi. Bó wọ pé al-khayru yabqa zamana ba'da sahibihi wa sahibul khayri tahtal ardi madfunu. Bẹ́ẹ̀ ni bákan náà ni bá a bá ṣe bí bọ́ ọ bá ṣe burú. Al-Qur'ani ọ̀rọ̀ lọ́n ó ní faman ya'mal mithqala dharratin khayran yarahu wa man ya'mal mithqala dharratin sharran yara. Bọ́ ọ bá ṣe dáadáa, ọba kéré ju ọmọ náà gún lọ, ọmọ rí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó sì san ọ́ lẹ́san rẹ̀. Bọ́ ọ bá ṣàbúrú, bọ́ bá kéré ju ọmọ náà gún lọ, ó rí lọ́dọ̀ Ọlọ́run, ó sì jìyà rẹ̀. Ọlọ́run má ṣe wálẹ̀ níyà, Ọlọ́run má ṣe wálẹ̀ níyà jàmáà. Ẹ̀mí ìṣẹ́gun jẹni tí ń ṣiṣẹ́ lọ bí mo ti yà lọ́nu. Ẹjẹ́ á dúpẹ́ fún Ọlọ́run lórí èyí tó pè wá sí. Gbogbo ẹ̀yin mashayikh, gbogbo ẹ̀yin dakatir, mo kí yín. Oríire wa ò ní dìbàjẹ́. Ọlọ́run jáwa náà ó lè dàlfà ká tó lọ láyé, nítorí pé ọmọ kéwú lè mi, Ọlọ́run jẹ́ dàlfà kí n tó lọ láyé ni. Ọmọdé ni mí, Ọlọ́run jẹ́ ń dàgbà kí n tó kú, nítorí pé mo mọ̀ pé mo fẹ́ mo kọ̀, ìjọ kan ń bọ̀ tí ń sọ fáyé gbó dìgbà. Wàláhì ni mo fi máa ń lọ ni mo máa ń bọ̀ lórí ọ̀rọ̀ kú pé mímọ́ rántí ọjọ́ ń àyà ajá mi, bímọ rántí ikú ẹ̀rù á bà mí. Àní bímọ rántí ọjọ́ ń àyà ajá mi, wàláhì bímọ rántí ikú ẹ̀rù á bà mí. Lọ́jọ́ tí ó ké mi nìkan nínú sáré mi, lọ́jọ́ tí ó ké mi nìkan nínú sáré mi, bímọ rántí ọjọ́ òun àyà ajá mi, àmọ́ bà mí lẹ́rù, nítorí pé mo fẹ́ mọkọ̀ ọjọ́ kan ń bọ̀ tí ń juwọ́ fáyé gbó dìgbà. Ìdí abẹ́gbé, ìdí ẹ̀ bá wà gbé pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n wá wẹ̀ fún mi, wọ́n múra fún mi, etí mo kótó yìí wọn ò ní lè wọ̀ ọ́ mọ́. Wọ́n wá wé mi girigiri, wọ́n wé wọ náà, wọ́n á wá tẹ́ mi lẹ̀. Báwọn àfáà bá wá dé, àwọn jàmáà dé, wọn ni ẹ bá wa gbókù bóde, ṣé ẹ ti múra fókù, ṣé ẹ ti wẹ̀ fókù, èmi nu ìwọ nu o. Ẹlòmíì ò kí ń fẹ́ gbọ́ iyún ni. Abẹ́gbé ládà nígbà tá a bá kú tán, abẹ́gbé láódà nígbà tá a bá kú tán, èmi náà ikú yẹ. Abẹ́gbé ní ń dà nígbà mo bá kú tán, ìwọ náà ti ń wò mí, ṣé bá abẹ́gbé lọ́dà nígbà tó bá kú tán, àọ̀yẹ̀ alábẹ́gbé lájọ̀dá nígbà bá kú tán, gbogbo wa abẹ́gbé ládà nígbà tá a bá kú tán, a ó máa dàgbé gbé, a ó máa dàgbé gbà o, kẹ̀rẹ́rẹ́rẹ́ ó dínú sàré, ṣé bá abẹ́gbé ládà nígbà tá a bá kú tán. Kọ́mọ rókì lọ́kàn àyà rẹ, kọ́mọ rókì nígbà àyà rẹ, pọ́jọ́ kan ń bọ̀ tó sọ fáyé pé ó dìgbà, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nú ayé. Ẹja sáré ayé mọ níwọ̀n, mo ní ìyá ń bẹ̀ díẹ̀ ni. Ẹja sáré ayé mọ níwọ̀n. Irọ́ tá a pa ó tó gẹ́, ẹja bẹ̀rẹ̀ sí ní sòdodo. Àbòsí tá a ṣe, jìbìtì tá a lù ó tó gẹ́, ẹja padà, ẹja túbá ká ronú pìwàdà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó pè wá pé léyìí. Àpadà sí ibú, àpadà sí ìgbà tí ò ní já lè ṣe mọ́, Ọlọ́run má fi kàn wá. Alékùn kí àti ìgẹ̀ kọ́ máa bó ń ṣe ńlá Muhammad bí ó sì ti kú láyé. Àbábá Muhammadu, àbábá Muhammada, 640 àwa ò bá kàn láyé mọ́. Tàwórẹ́tà fún Musa, Ìnjílà fún Isa, Zabura tó Dáúdà, Al-Qur'anu fún ńṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọ̀dárí ikú jẹ́ nìkan. Ọlọ́run bá sàlékún kí àti ìgẹ̀ nábì, òun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sàhábà, àwọn aráalé, àwọn tó bá wọn lò, àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ fi dórí àwa tòní náà, fi kan gbogbo ẹni tí ó tún máa gbéṣẹ́ lórí ìlànà nì títí di ọjọ́ ìdájọ́. Ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ láǹfààní àti máa wo àwòrán lórí Sunna TV Yorùbá tá a wà yìí, mo kí wa o, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ẹ̀yin bàbá, bẹ́ẹ̀ náà ni mo kí ẹ̀yin màmá, mo kí gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà, gbogbo ẹ̀yin sẹ́yìdá, gbogbo ẹ̀yin àlùfáà wa látòkè dókè, mo kí yín. Àwọn òṣìṣẹ́ ńlẹ́ṣẹ́ wa ní ẹ̀yìn, mo kí ẹ̀yin náà. Àkàndò ní mú yín lọ́wọ́ ẹ̀ ní sí tẹ̀ àlọ́ àbọ̀ yín ò máa dáa. Gbogbo àtẹ bá ń jáde pẹ̀lú bísímìlá, ẹ máa darí padà wọlé pẹ̀lú alihamudulilá. Ẹ̀yin náà ẹ má fàṣíkàrì ṣeré, ẹ máa ṣe bá nàbí ti fi kọ́ wa ní. Naam, àwọn tí wọ́n jẹ́ fìnánsíà nísàlẹ̀ tí wọ́n ń ti ètò yìí lẹ́yìn tí fi ń jẹ́ ọmọ ṣeéṣe, iná ò ní tán owó yín o. Bàbá wa olóògbé Súpà, ọlọ́njẹ́ kí á mọ̀ ọ̀dà fún wọn. Bàbá wa ní Markaz, bàbá ẹlẹ́rọ, bàbá wa almarhum Fadilati Sheikh Shitu Thani, ọlọ́njẹ́ kí á mọ̀ ọ̀dà fún wọn. Bàbá Sheikh Ahmad Al-Fatih Shitu Thani Abu Abdul Wahab, ọlọ́njẹ́ kí á mọ̀ ọ̀dà fún wọn. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, bàbá wa Sheikh Jamaluddin, ọlọ́njẹ́ kí á mọ̀ ọ̀dà fún wọn náà. Wọ́n gbọ́lọ́ bẹ́ẹ̀. Bàbá gáwó, ọlọ́njẹ́ kí á mọ̀ ọ̀dà fún wọn. Gbogbo ọ̀nà tẹ́nì kọ̀ọ̀kan wá gbà tá a fi lókun lọ́rùn, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Ìyá wa ìyá àlùbáríkà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ yìí, Ọlọ́run jẹ́ wọn balẹ̀ dáadáa. Wọ́n tán dojúkọ, Ọlọ́run jẹ́ ó da ìtàfílẹ̀, Ọlọ́run má bàjẹ́. Gbogbo òkú nídìílé bàbá wa Seifu Saka Àríkọ́sí, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ìdílé bàbá wọn, ìdílé ìyá wọn, Ọlọ́run bá wa dárò kẹrẹ wọn. Gbogbo àwọn ọmọ tí bàbá wa filẹ̀ yìí, Ọlọ́run má fi nǹkan ṣe yín o. Èdè tí ò yẹra wọn, Ọlọ́run jù sáà yín, lọ́kùnrin yín, lóbìnrin yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Àbọ̀ Ọlọ́run tó nípọn tó ju ẹ̀wù ni Ọlọ́run bá wa fi wọ̀ yín. Bàbá wa Dr. Sheikh Abdulrahim Shitu Thani, akínyẹn kúṣẹ́ o, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ìmọ̀ náà yóò tún máa pọ̀ sí bó ti kọ́ wá pọ̀ tó tàwọn ọmọ yóò ju tiyín lọ. Ọba tó sí ẹ̀yin fáwọn bàbá yóò san ọmọ tiyín náà jù bẹ́ẹ̀ lọ fẹ́yìn náà. Ọlá ìpè méjì Ọlọ́run òṣùká tẹ́ fi wá ru ẹrù ńlá ni Ọlọ́run bá súlẹ̀ yín lórí, orí ò ní ta yín, ọrùn ò ní wọ̀ yín ẹ̀ tó débùsọ̀. Ẹ bá ń ṣe ámì náà ń bẹ̀ wọ́n. Tọ́ ẹ̀yin ọmọ ìyá mi, à ń tẹ̀ wájú lórí níta ń bá bọ̀. Nbí a máa lọ lónìí òun náà ni nígbà tí a bá fẹ́ lọ sùn nì, tánàbí ni a máa bẹ́nu odi àlùwàlá. A bá ti wá sàlọ̀ alábùsẹ̀ tá a lórí ibùsùn wa gbọ́n ibùsùn wa tún ṣe dáadáa, káwá jòkó. Kọ́dà èèyàn lè wà ní dùbò ẹ̀ ní kàríkà lórí ibùsùn, kó tẹ́wọ́ méjèèjì, kó kà á sí ọfà atẹ́gùn sọ ọkà kúlú wà láwù ẹyọ kan, kúlú a'udhu bi rabbil falaki ẹyọ kan, kúlú a'udhu bi rabbin nasi náà ẹyọ kan. Ọ wá fi ọwọ́ nàrà gbogbo ibi tọ́wọ́ náà bá dé lára látòrí lọ́ọ́ dé ẹsẹ̀. Ó sì lákọ̀ọ́kọ́ báwọn, ó tún ṣe lẹ́ẹ̀kejì báwọn, ó tún ṣe lẹ́ẹ̀kẹta náà kó má. Wáyé wá fi ẹ̀gbẹ́ ọ̀tún lébùsùn pẹ̀lú gbólóhùn wo? Bismika Allahumma amutu wa ahya. Lẹ́yìn náà àwa ní dákẹ́ o, nítorí wípé aago tá a dùbúlẹ̀ ní lámà, àmọ́ aago tó ń dé o tó pa wá lójú dé, wàláhì ọ̀sẹ̀ ní ọmọ inú wa ló fi mọ̀ wípé àfi ká máa dúpẹ́ fọlọ́run. Bọ́ọ̀bá mọ iye ìṣẹ́jú àbí wákàtí tó ṣe kó tó di pé o sùn, ìwọ sẹ́ẹ̀tì kámẹ́rà kalẹ̀, ó wá dùbúlẹ̀ kó sùn lọ bẹ́ẹ̀, kó mọ̀ pé jíìgì tó wà nù ẹ̀ ọ̀pọ̀ dáadáa tí ó ka gbogbo bó o ṣe ṣe lójú oorun ni. Tẹ́lẹ̀ bàbá ọmọ bíra rẹ̀ ní pé ṣé wọ́n náà ni. Nítorí ẹlòmíì láàrin òru yóò máa dédé sọ̀rọ̀, kò mọ̀ pé òun ń sọ̀rọ̀. Àwọn tó bá wà lójúfò lágbègbè rẹ̀ náà ni alágbájá máa ń dá sọ̀rọ̀ lójú oorun, òun ò sì mọ̀ pé òun ń sọ̀rọ̀ kankan. Ẹlẹ́mẹ̀mẹ́ ni fi mí lẹ̀, ibo ló ní nǹkan lọ, èmi ọlọ́bì kẹ́ lójú oorun ló wà. Ẹlòmíì ò sì máa jà kùtàkùtà lójú oorun, yóò wá jí báyìí, yóò máa làágùn. Gbogbo wọn yẹ ká ṣe ká tó sùn, ọ̀pọ̀ wa ìṣe ni àìṣe ni. Àwọn bàbá wa wọn ní ọjà gbàmọ́sùn ọwọ́ alẹ́ pé màlúù ń lé ọ, ẹni tó lásọ ní ń gbèrè aṣọ rẹ̀. Ọlọ́run ṣàánú wa. Kọ́mọ́ bá wa rí bẹ́ẹ̀, ká máa bẹ́nu odi àlùalá, kárí lọ sàlùalá ká tó lọ orí ibùsùn. Wọn ní wọ ìyá tó ń bẹ́nu nǹkan àládà, ó ń ṣe nǹkan oṣù, ó ń ṣe hélà rẹ lọ́wọ́.
Ó wà nù píríọ̀dì rẹ̀ àbí? Ee àfà lọ́sàlùwàlá. Ẹ̀yin bímọ lọ́wọ́, ẹ̀jẹ̀ bí máa sì ń kúkú lára yín kèétí ìdá, ẹ ṣàlùwàlá sẹ́. Ẹ fi kọ́ àwọn ọmọ yìí náà káwọn náà ṣàlùwàlá. Àbá dórí ibùsùn, ká gbọ́n ibùsùn, ká tó ń ṣe, ká pa ọwọ́ méjèèjì pọ̀, ká fàtẹ́gùn sínú ẹ̀ fún ẹ̀, ká ṣe bisimilahi rahman rahim, kúlú aláwọ̀ ẹyọ kan, alukur'an aya ni sura 112, 113 àti 114. Àwọn mẹ́ta tó gbẹ̀yìn náà nù ni. Ẹ kà sí àtẹ́lẹwọ́ ni, ẹ fi ọwọ́ náà ra gbogbo ara látòrí lọ dé ẹsẹ̀. Tẹ́ bá fi hàn lélẹ̀ tẹ́ ní bismika allahumma amutu wa ahya. Ní báyìí ẹ bẹ̀rẹ̀ sí ní ka kùrùsíwù. Quran chapitre 2 verset 255, Quran chapter 2 verse 255, ó wà mẹ́. Òun ni Allahu la ilaha illa huwa al-hayyul qayyum títí lọ dé al-aliyyul azim. Ẹ gbé Quran ẹ rí mbẹ. Bẹ́ẹ̀ bá ti ń délẹ̀ yún ni ẹ máa ka àyà méjì tó gbẹ̀yìn Bákọ́rà náà, 285, 286, Quran chapter 2 verse 285 and 286. Ẹ kà yún náà. Èyí tá a mọ̀ ní amana rasul bima unzila ilayhi min rabbihi wal mu'minun kullun amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi la nufarriqu bayna ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir. La yukallifu Allahu nafsan illa wus'aha, laha ma kasabat wa 'alayha ma iktasabat. Rabbana la tu'akhizna in nasina aw akhtana. Rabbana wa la tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna alal qawmil kafirin. Bàbá mọ nǹkan ju méjì yẹn lọ. Bàbá tí ń ka kùsùn ká máa kà á, á máa kà á, á máa tún kà á, á máa kà á, á máa tún kà á, á máa kà á, á máa kà á títí oorun ni ó gbà á lẹ́nu wa. Ni mo fi ní sẹ́ẹ̀tì kámẹ́rà kó o fi wo kí ni ń ṣẹlẹ̀. Aago 10 ni mo sùn lánàá, irọ́ ni. Aago 10 ló dùbúlẹ̀ ni, aago 10 kọ́ lórun dé. Aago 9 lèmi ti sùn lánàá, irọ́ ló ń pa. Aago 9 ló dùbúlẹ̀ ni, aago 9 kọ́ lórun dé. Àwọn tó aago 12 káwọn tó sùn lánàá, irọ́ ni. Aago tẹ́ ẹ lọ sórí ibùsùn nù, aago mélòó lórun dé gan tó sálámà sí ẹ mọ́? Mi ò mọ̀, ìwọ náà mọ̀. Bá a ti lọ sùn látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ á gbìyànjú ẹ̀. Lẹ́yìn náà, àdúrà kan bẹ tá a fi máa wá ìsọ fún àwọn ọmọ wa. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam a máa lò fún àwọn ọmọ Fatima, Hassan àti àbúrò rẹ̀ Hussein. Ànábì a máa lò báyìí: U'izukuma bikalimati llahi tamma min kulli shaytanin wahama wa min kulli aynin láàmà. Olójúkójú, ọlọ́wọ́kọ́wọ́, ẹlẹ́nukẹ́nu, eléròkèrò, wọn àní lágbára lórí ọmọ nì. Wọ́n fẹ́ wá lọ fọmọ tiẹ̀ nísìn, ọmọ ọkùnrin ẹbí táwọn afáàfin kọ́ wa, ó lo dọ̀mẹ́rù ọkùnrin fún òyìnzúkà. Tọ́wọ́ pé ọmọ obìnrin ni, ó lo dọ̀mẹ́rù obìnrin fún òyìnzúkì. Ayẹyẹ ìbejì náà lọ́wọ́ mú ọ òyìnzúkù mọ́, àbí tẹ̀pẹ́tà àbúrò ni wọn náà fẹ́ kójọ lẹ́ẹ̀kẹ́ náà bá àjọkùnrin kan obìnrin kan, òyìnzúkù mọ́ náà ló lò. Ẹ gbọ́ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àdúrà yìí bẹ́ẹ̀ bá ṣe pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ nì àwọn ọlọ́wọ́kọ́wọ́ wọn àlẹ́ ṣe nǹkan kan fún àwọn lójúkójú tí ń ranjú mọ́mọ́ tí wọ́n ń bà lámàrí rẹ̀ jẹ́. Ọlọ́run dá nǹkan sínú ayé fa. Àwọn èèyàn bẹ́ẹ̀ bá ti wò yẹn báyìí, wọ́n sì ro nǹkan nú ẹ̀mí. Bí wọ́n bá ti rò ó náà, yóò rí bẹ́ẹ̀. Láti lè bọ́ lọ́wọ́ àwọn ẹni bí yìí, àwàláyé gbogbo àgáàr tá ń búra wa yìí, wàláyé má fojú kéré ẹ̀. Ọkùnrin kan bẹ̀yìn ní dákọ̀ rẹ̀ nítorí àwọn tó dè wá lórí tẹ́bà tá a bá ń ṣètò lórí tẹ́lì báyìí àbí lórí rédíò. Arákùnrin yìí, lójú ara rẹ̀ ó lágbára púpọ̀. Ó sọra rẹ̀ di ọ̀mọ̀ràn tí mo yóò gbínú kára wọn. Èmi wá fẹ́ lọ tẹ́sí ẹ̀, mo fẹ́ lọ wò ó. Mo wá múra, mo kó n lé, mo sàlùwàlá, mo ka kùrùsíyù.
Mo ṣe la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir, mo ṣe 100. Mo wá ní wọ́n Ọlọ́run ìwọ́n dọ̀ nǹkan mọ́rin nǹkankan. Mo wá lọ bẹ̀, nǹkankan ò sẹ́mi, mo fẹ́ lọ wò náà ni. Nígbà mo wá débẹ̀, wọ́n á gbé bọn síbẹ̀ bí hospital tí wọ́n máa pàṣẹ àwọn èèyàn pé yín lọ́kàn, yín lọ́kàn, ẹni bíi méjì mẹ́ta wà ń bẹ̀. Èmi náà wá jókòó, wọ́n ń lọ, wọ́n ń lọ, ọkàn èmi náà mọ́ wọlé. Tábìlì ńlá kan bẹ wájú ẹ̀, ó ní jà ń tẹ́ jókòó lé lórí, òun náà wà lórí sẹ́ẹ̀sì ẹ̀ lọ́hùn tí ń yí. Nígbà mo wá débẹ̀, ó wá gbórí sórí tábìlì bí ìṣẹ́jú 5, ó wá gbórí kúrò nísìnyí, ló ní kí n excuse tòun pé òun lọ sánmà tẹ́lẹ̀ ni. Mo ní ẹ lọ sánmà níbo lẹ́gbàá lọ? Ẹ lọ ní abara báyìí ni àbẹ́ lọ nú ẹ̀mí àbẹ́ láàrin ìṣẹ́jú 5 tẹ́ fi orí kodò nísìnyí náà? Àwọn oníná òun lọ sánmà. Mo ní èmi takò. Wọ́n ní bẹ́ẹ̀ bá ń purọ́ fún mi, mọ́ pàá fi mi, èmi o, èmi ò gbà pé ẹ lọ sánmà kankan. Wọ́n ní òkè káfí yẹn lẹ̀, kí ni mo bá wá? Mo ní ẹ̀hẹ́n, now you are talking, sí lọ sọ̀rọ̀. Mo ní tí mo bá wá ní wípé ọ̀rọ̀ ara rẹ̀ ò yé mọ́, kí lọ́nà àbáyọ, kí ní ìṣẹ̀lẹ̀ kọ́ bá ń wò ó. Àfà lọ́ba pe gbogbo ohun tí ó pe gbúrúgbúrú, ó wò ó wò ó wò ó, kò rí nǹkan kan, ó ṣókùnkùn. Ó tún yí àwọn language náà, ó tún yí dà, ó tún pé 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 pé, kò tún rí nǹkan kan. Àwọn ní ẹ̀sìn ní nǹkan ṣe. Mo níbẹ̀ ni sẹ́gbẹ́ mi fúnra mi, mo kó ń lé mọ́ wá, wàláhì ọ̀dà mo kò rí nǹkan kan. Ní mo fún mi pé irọ́ ní bẹ́ẹ̀ wọ́n, wàláhì láàdín. Fúnra ẹ̀ lọ́wọ́ pé àwọn gidi gan kú àwọn security ẹ̀, ó ní mẹ́ venez dégager ce monsieur là. Mo ní ọ̀nbọ́n ọgbà zero nù, ò rí nǹkankan nù. Ẹ̀rí ni mo fi mọ̀ pé àwọn àgárí ni mo tẹ̀sí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ tó sì rí bẹ́ẹ̀. Nítorí náà, má fojú kéré ẹ̀, má fojú rénà rẹ̀. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ á gbìyànjú, nítorí pé gbogbo ntẹ́nu Muhammad sọ fún wa yìí, nǹkan mẹ́mẹ́. Lẹ́yìn náà, gbèsè ń bẹ lọ́rùn wa, bó o láti san, bó o ní sísan rẹ̀ ó fi bá rọrùn dé tá à ní kú kí gbèsè ọwọ́ ànlẹ̀ káwọn ọmọ wa dààmú ń di èyí ni. Ẹgbàá asgari méjì tí ń bọ̀ wáyé fún gbèsè. Gbogbo ẹni tí gbèsè bá ń bẹ lọ́rùn rẹ̀ tó sì lánìí àti san, wàláyé Ọlọ́run ó ṣe sísan rẹ̀ nírọ̀rùn wọn. Allahumma, látọ̀dọ̀ àná Muhammad náà ni, Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadilika amman siwaka. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí. Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadilika amman siwaka. Ìkànnù ẹlẹ́ẹ̀kejì rẹ̀, Allahumma inni a'udhu bika minal hammi wal huzni wal ajzi wal kasali wal bukhli wal jubni wa dala'i dayni wa galabati rijal. Ẹgbọ́n náà lẹ́ẹ̀kan sí. Allahumma inni a'udhu bika minal hammi wal huzni, o lè rí ń bò mí, wal hazani wal ajzi wal kasali wal bukhli wal jubni wa dala'i dayni wa galabati rijal. Gbogbo ẹni tí gbèsè bá ń bẹ lọ́rùn rẹ̀, kó mu ládùúgbò kó máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run, sísan gbèsè nì yóò bá ìrọ̀rùn dé. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọ̀tá wa pọ̀, Ọlọ́run ní gbéni lékè ọ̀tá. Contre les ennemis, láti lutter contre wọn, wọ́n máa ṣàdúrà yìí: Allahumma inna naj'aluka fi nuhurihim wa na'udhu bika min shururihim. Allahumma inna naj'aluka fi nuhurihim wa na'udhu bika min shururihim. Wọ́n máa ṣàdúrà ní Ọlọ́run gbé ọ lékè wọn, Ọlọ́run gbé gbogbo wa lékè àwọn ọ̀tá, èyí tó fojú hàn àtèyí tí ó fojú hàn. Nínú àwọn àgárò ojoojúmọ́, ẹ tún gba eléyìí náà. Naam. Allahumma rahmataka arju fala takilni ila nafsi tarfata aynin wa aslih li sha'ni kullahu La ilaha illa anta. Tọ́. Bákan náà, láti máa là nínú ewu, la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Bákan náà, ẹmú tọ̀hún náà, hasbunallahu wa ni'mal wakil, hasbunallahu wa ni'mal wakil, hasbunallahu wa ni'mal wakil. Ẹmú mọ́, ẹ fi máa ṣàdúà. Ẹ tún wá gba eléyìí, ẹ fi kún. Nígbà tí a bá ń bẹ́nu ewu tọ́lọ́hún fi là wá ń bẹ̀, indal karbi, ẹ máa ṣàdúà yìí: la ilaha illallahu al-azimul halim. Ẹ̀mẹ́ta lẹ́gbòrò la ilaha illallah nínú àdúrà tí mo ń kà yìí. Àkọ́kọ́ ni la ilaha illallahu al-azimul halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Gbogbo ẹni bá ń bẹnu ewu, Ọlọ́run ọ̀la ń bẹ̀. Ẹ jẹ́ á gbìyànjú ká mú lọ́kùnkúndùn ká máa ṣe. Ǹjẹ́ lábára ìta mú wá lọ́jọ́ tòní, pẹ̀lú ògo Ọlọ́run, á tún máa láǹfààní lọ́jọ́ mi ọjọ́ rí. Ọlọ́run má ṣe yìí láwìí mọ́ o, má ṣe yìí lágbọ̀mọ́ fún ẹ̀yin náà. Abẹ́lọ́hún ojúlẹ̀ṣẹ̀ wa Sunna TV, Ọlọ́run má jẹ́ ó jóná, má jẹ́ ó jájò rẹ̀yìn. Gbogbo òṣìṣẹ́ ní àyín, Ọlọ́run bá wa kún yín tẹ́lẹ̀ orójú kọ́nà ọ̀rá yìí, àlọ́ àbọ̀ yín, Ọlọ́run jẹ́ ó máa dáa. Ọlọ́run má jẹ́ tẹ́wọ́ ná, má jẹ́ táràkà, má jẹ́ tọrọ jẹ. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ alágbàtẹrù ètò yìí nísàlẹ̀, Ọlọ́run mọ̀ yín, ọmọ yín, ọmọ nǹkan yín, Ọlọ́run bá kún yín. Mo tún padà sọ́dọ̀ àwọn ọmọ bàbá wa olóògbé, bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́sí Super nílùú Porto Novo. Ọlọ́run má padà lẹ́yìn yín. Ọlọ́run jálìkì àmọ́ ọ̀dà fún bàbá àti gbogbo àwọn ìyá àtàwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò tí wọ́n ti lọ. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Lọ́dọ̀ bàbá wa nílé ní Markaz nílùú Sàkété, Ọlọ́run má padà lẹ́yìn wa. Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run jálìkì àmọ́ ọ̀dà fún àwọn bàbá àti gbogbo àwọn ìyá tí wọ́n ti lọ àtàwọn tí ń lọ lọ́wọ́. Ọlọ́run bá wa ṣe wọ́n lẹ́rú tó pè lọ́kẹ́, bá wa dárò kẹrẹ wọn ládàá àdúrà, ládàá sàrà, Ọlọ́run máa bá wa mú bá wọn. Afáwa Fadilati Sheikh Dr. Abdulrahim Sheikh Thani, Ọlọ́run bá wa kún yín. Gbogbo àtẹ bá ń jáde nílé pẹ̀lú bisimilayi, ẹ máa láǹfààní àti padà wọlé pẹ̀lú alihamudulilayi. Ẹ ní jáàmù, aburú òní sọ̀kan yín, àtẹ̀yìn àti gbogbo tó rọ kiri ká yín látòkè délẹ̀. Gbogbo àwọn àfáà tí ń gbọ́ ojúlé sẹ́yìn, Ọlọ́run máa padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa o. Ìmọ̀ yín ò ní jọba o, bó ti kọ́ pọ̀ tó tàwọn ọmọ ojú tí ń lọ. Ọmọ kíwù làwa náà, Ọlọ́run jẹ́ àlè dàlífà kátó lọ láyé. Ọmọdé ni wa, Ọlọ́run jẹ́ àdàgbà kátó kú, nítorí pé afẹ́ akọ á sọ fáyé ńjọ́ kan ó dìgbà. Ọlọ́run má ṣe yìí láwìí má ṣe lágbọ̀mọ̀ fún àyìn náà. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Subhanaka allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.